A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilé wa. Orúkọ tèmi ni Ọmọgbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ. Amúgbálẹ́gbẹ̀ẹ́ igbákejì ààrẹ ìjẹta Atiku Abubakar, Paul Ibe ti sọ wípé ọ̀gáa rẹ̀ kò dákẹ́ lórí ìdúgbàmù tí ó wáyé ní ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ọjọ́ 16 oṣù kìíní níbi tí àwọn márùn-ún ti di olóògbé tí àwọn 87 farapa tí ilé 68 di ìparun ní agbègbèe Bódìjà Àtijọ́, ìlú Ìbàdàn. Ibe ń fèsì sí ẹ̀sùn tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ fi kan Àtíkù wípé ó kọ̀ láti kàn sí i fún ìbánikẹ́dùn lórí ìjàm̀bá ìdúgbàmù tí ó wáyé. Mákindé sọ èyí lánàá nígbà tí gómìnà àná fún ìpínlẹ̀ Anambra àti olùdíje du ipò ààrẹ lábẹ́ òṣèlú Labour, Peter Obi, wá kí i fún ìbánikẹ́dùn. Nígbà tí ó ń fèsì, Ibe ní Àtíkù ti bá àwọn ará ìpínlẹ̀ Ọ̀yọ́ kẹ́dùn lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ó ní tọ̀wọ̀tọ̀wọ̀ ni òun fi fẹ́ yí ìpinnu Gómìnà Mákindé padà lórí èsì Àtíkù. Lórí ìṣẹ̀lẹ̀ tí ó wáyé láìpẹ́ yìí ní ìlú Ìbàdàn, Ibe ní kò pé wákàtí 24 tí ìṣẹ̀lẹ̀ yìí wáyé ní Àtíkù ṣe àfihàn ìbánikẹ́dùn rẹ̀ fún àwọn ará ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó ní ó ṣeéṣe kí ó jẹ́ wípé ojú gómìnà dí láti ṣe àkíyèsí èyí, ṣùgbọ́n fún àkọọ́lẹ̀, ní ọjọ́ 17 oṣù kìíní, Ọlọ́lá jùlọ Atiku Abubakar ṣe àfihàn ìbánikẹ́dùn rẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ tí ó wáyé ní ìlú Ìbàdàn. Síwájú àkókò yìí ni Àtíkù da ẹ̀bi àìṣàṣeyọrí rẹ̀ nínú ìdìbò ààrẹ ọdún 2023 ru Gómìnà Mákindé àti àwọn gómìnà mẹ́rin mìíràn láti ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP). Ó ní wọ́n kọ̀ láti ṣe àtìlẹ́yìn fún un. Ó ní Mákindé pẹ̀lú àwọn gómìnà PDP márùn-ún yòókù tí wọ́n pe ara wọn ní G5 gbárùkù ti Ààrẹ Bọ́lá Tinubu láti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) nínú ìdìbò ọjọ́ 25 oṣù kejì ọdún 2023. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ikọ̀ ológun òfuurufú ti Operation Wild Punch ti ṣekú pa àwọn adàlúrú àti ajínigbé tí kò dín ní 30 pẹ̀lú ìkọlù láti ojú òfuurufú lójúnà Kuriga Kampani Doka ní ìjọba ìbílẹ̀ Birnin Gwari, ìpínlẹ̀ Kaduna. Èyí ń wáyé bí ẹ̀ṣọ́ aláàbò ṣe ṣe àgbàkalẹ̀ ènìyàn 35 lọ́wọ́ ajínigbé nínú igbó Damburu ní ọjọ́ Àìkú. Adarí ìròyìn fún iléeṣẹ́ ológun AVM Edward Gabkwet ni ó ṣe àfihàn yìí nínú àtẹ̀jáde àná ní ìlú Àbújá. Gabkwet ní ìkọlù yìí tẹ̀lé ìtanilólobó tí wọ́n rí gbà wípé àwọn ọ̀daràn ń lọ lójúnà. Wọ́n ní àwọn ọ̀daràn yìí kan náà ni wọ́n dènà de ikọ̀ ológun ní Kwanar Mutuwa ní ọjọ́ 27 oṣù kìíní pẹ̀lú àwọn ará ìlú tí wọ́n jí gbé ní Birnin Gwari. Gabkwet fi kún un wípé àwọn ṣe àyẹ̀wò scan tí ó ṣe àfihàn àwọn adàlúrú lọ́pọ̀ yanturu tí wọ́n ń lọ papọ̀ lórí ọkọ̀ alùpùpù bíi 15 pẹ̀lú èrò méjì méjì tí ó dìhámọ́ra ogun lórí ọkọ̀ alùpùpù kọ̀ọ̀kan. Wọ́n ní wọ́n tọpinpin wọn dé ibi tí wọ́n ti kóra jọ kí wọ́n tó dáná yá wọn pẹ̀lú àdó olóró láti òkè wá. Ìwádìí ṣe àfihàn wípé ọ̀pọ̀lọpọ̀ wọn ni ó ṣègbé sínú ìkọlù. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Kò ní dín ní 1,500 àwọn òṣìṣẹ́ Ilé-Ìfowópamọ́ Àgbà CBN tí wọ́n máa bẹ̀rẹ̀ iṣẹ́ padà ní ẹ̀ka ọ́fíìsì wọn ní ìpínlẹ̀ Èkó ní ọjọ́ Ẹtì ọ̀sẹ̀ yìí lẹ́yìn tí wọ́n fi wọ́n ránṣẹ́ láti olú iléeṣẹ́ wọn ní Àbújá. Ẹnìkan láti iléeṣẹ́ CBN ni ó sọ fún akọ̀ròyìn wípé bí ó tilẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ni ó bu ẹnu àtẹ́ lu ìgbésẹ̀ yìí, síbẹ̀ ìpalẹ̀mọ́ ń lọ lọ́wọ́ láti darí àwọn òṣìṣẹ́ wá sí Èkó. Ìgbésẹ̀ yìí wáyé pẹ̀lú ìpinnu àwọn alámòójútó CBN láti pèsè ààbò fún àwọn òṣìṣẹ́, ṣe àdínkù àpọ̀jù èrò sí olú iléeṣẹ́ kí iṣẹ́ lè túbọ̀ máa tẹ̀síwájú sí i. Bákan náà ni wọ́n ní ìgbésẹ̀ yìí wáyé látàrí ìkìlọ̀ wípé ilé tí wọ́n ń lò fún olú iléeṣẹ́ ti gbà ju èrò tí ó kọjá agbára rẹ̀ lọ, fún ìdí èyí wọ́n nílò láti ṣe àdínkù èrò sí i. Gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀.
Láti ọ̀dọ̀ Gómìnà CBN Yẹmí Cardoso. Lára àwọn ẹ̀ka tí wọ́n ṣe ìpààrọ̀ọ wọn wá sí ìpínlẹ̀ Èkó la ti rí Consumer Protection Department, Payment Systems Management Department àti Financial Policy Regulations Department. Wọ́n ní wọ́n fẹ́ ṣe àdínkù èrò olú iléeṣẹ́ wọn sí 2,733 yàtọ̀ sí 4,233 òṣìṣẹ́ tí ó wà níbẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Gómìnà ìpínlẹ̀ Èkìtì Bíọ́dún Oyèbánjí ti pàṣẹ fún àwọn ẹ̀ṣọ́ aláàbò láti ṣe àwárí àwọn tí ó ṣekú pa ọba aláyé méjì ní agbègbè Òkè Àdó, ìjọba ìbílẹ̀ Ìkọ̀lé, ìpínlẹ̀ Èkìtì. Oyèbánjí tí ó bu ẹnu àtẹ́ lu ìṣẹ̀lẹ̀ yìí fi dá ará ìlú lójú wípé ìjọba yóò tú iṣu dé ìsàlẹ̀ ìkòkò lórí ọ̀rọ̀ yìí. Àwọn ọba aláyé méjèèjì, Onímọ̀jò ti Ìmọ̀jò Èkìtì, Ọba Ọlátúndé Samuel Olúṣọlá àti Ẹlẹ́sùn ti Ẹ̀sùn Èkìtì, Ọba David Babátúndé Ògúnṣọlá ni àwọn agbébọn dènà dè ṣekú pa nígbà tí wọ́n ń padà bọ̀ láti ìpàdé. Ọba kẹta Alára ti Ará Èkìtì, Ọba Adébáyọ̀ Fátọ́ba ní orí kó yọ. Gómìnà Oyèbánjí sọ nínú àtẹ̀jáde tí amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ Yínká Oyèbọ̀dé bu ọwọ́ lù wípé wọ́n ti dá àwọn ẹ̀ṣọ́ aláàbò síta láti ṣe àwárí àwọn oníṣẹ́ láabi yìí. Kò tíì ju wákàtí kan tí gómìnà parí ìpàdé ìgbìmọ̀ ẹ̀ṣọ́ aláàbò ní Adó-Èkìtì tí ìṣẹ̀lẹ̀ yìí fi wáyé bí ó ti fi ìbánikẹ́dùn rẹ̀ hàn sí àwọn ará ìpínlẹ̀ Èkìtì, pàápàá jùlọ ará ìlú Ìmọ̀jò àti Ẹ̀sùn Èkìtì lórí ìṣẹ̀lẹ̀ yìí. Bákan náà ni ó rọ àwọn ará ìlú méjèèjì kí wọ́n ṣe sùúrù kí wọ́n má ṣèdájọ́ lọ́wọ́ ara wọn. Ó ní òun yóò rí i dájú wípé ìdájọ́ òdodo wáyé. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Àwọn afurasí darandaran mẹ́ta ni wọ́n ti fi ọwọ́ọ ṣìkún òfin mú lórí ikú pásítọ̀ kan ní ìlú Ògbómọ̀ṣọ́. Ìròyìn jábọ̀ wípé Evangelist Adégbóyèga ni wọ́n ṣekú pa sí inú oko rẹ̀ tí ó wà ní agbègbèe Gẹ́gẹ́ lójúnà Ògbómọ̀ṣọ́ sí Ìsẹ́yìn látàrí wípé kò fẹ́ fi ààyè gba àwọn Fúlàní láti fi ẹran wọn jẹ nínú oko rẹ̀. Ìròyìn jábọ̀ wípé àwọn ará abúlé ni ó mú àwọn wọ̀nyí kí wọ́n tó kó wọn lọ ààfin Ṣọ̀ún ti ilẹ̀ Ògbómọ̀ṣọ́, Ọba Ghandi Ọláoyè. Lẹ́yìn èyí ni wọ́n yọ̀ǹda wọn fún iléeṣẹ́ ọlọ́pàá fún ìwádìí bí wọ́n ti jọ̀wọ́ òkú pásítọ̀ sí ilé ìgbókùúsí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Gómìnà ìpínlẹ̀ Nasarawa Abdullahi Sule ti padà fọhùn lórí bí àjọ Miyetti Allah ṣe ṣe ìdásílẹ̀ Nomad Vigilante Group pẹ̀lú wípé wọ́n ké sí i gẹ́gẹ́ bí àlejò pàtàkì sí ibi ìfilọ́lẹ̀ ẹgbẹ́ tí ó wáyé ní ọjọ́ 17 oṣù kìíní ọdún 2024 ní gbọ̀ngán City Square ní Lafia, pẹ̀lú àwọn aṣojú ẹ̀ṣọ́ aláàbò níkàlẹ̀. Ṣùgbọ́n Sule nígbà tí ó ń gba àlejò ọmọ ẹgbẹ́ ilé ìgbìmọ̀ ìpínlẹ̀ fún ìkíni kú oríire rẹ̀ ní ilé ẹjọ́ tó ga jù lọ ni ó ṣàlàyé wípé ìjọba ìpínlẹ̀ kò bá wọn lọ́wọ́ nínú ìdásílẹ̀ Vigilante Group. Ó ní bí ó bá ṣe wípé ìjọba ni ó darí àgbékalẹ̀ ẹgbẹ́, àwọn ìbá ti fi àbáa rẹ̀ ránṣẹ́ sí ilé ìgbìmọ̀. Sule ṣàlàyé wípé ẹ̀sùn ọ̀hún ti wà lábẹ́ ìwádìí ìjọba àpapọ̀ nípasẹ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò. Ìdásílẹ̀ Nomad Vigilante Group ni ó ti dá awuyewuye sílẹ̀ lórílẹ̀-èdè tí ó yọrí sí àhesọ wípé àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ti fi ọwọ́ọ ṣìkún òfin mú ààrẹ Miyetti Allah fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò. Ṣùgbọ́n àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS sẹ́ ẹ̀sùn yìí bí wọ́n ti ṣàlàyé wípé Bódéjọ kò sí ní àkàtà wọn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Ṣọ̀ún ti ilẹ̀ Ògbómọ̀ṣọ́ Ọba Àfọlábí Ghandi Ọláoyè ti fi dá àwọn olùgbé Ògbómọ̀ṣọ́ lójú wípé gbogbo àwọn tí wọ́n lọ́wọ́ nínú ìṣekúpa Pásítọ̀ kò ní lọ láì jìyà ẹ̀ṣẹ̀. Ọba sọ àsọdájú yìí ní ìrọ̀lẹ́ àná. Ìròyìn jábọ̀ wípé pásítọ̀ kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Ajíhìnrere Ṣẹ́gun Adégbóyèga ní àwọn afurasí darandaran tí wọ́n wọ.
Inú oko rẹ̀ ṣekú pa ní abúlé Gẹ́gẹ́ lójúnà Ògbómọ̀ṣọ́ sí Ìsẹ́yìn ní ọjọ́ Ajé. Ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé ènìyàn mẹ́ta ní àgọ́ ọlọ́pàá Owódé ti fi ọwọ́ọ ṣìkún òfin mú lórí ọ̀rọ̀ ọ̀hún. Ọba Aláyélúwà Ọba Ọláoyè nígbà tí ó ń bá àwọn olùgbé sọ̀rọ̀ fi dá àwọn ẹbí olóògbé lójú wípé òun á rí i dájú wípé ìdájọ́ òdodo wáyé. Ó ní òun á ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò láti gba ìdájọ́ òdodo fún ẹbí olóògbé bí ó ṣe bá ẹbí àti ará ìlú kẹ́dùn lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Kò pé ọ̀sẹ̀ 2 kí ètò ìdìbò ilẹ̀ Palestine fi wáyé ní ilé-ẹjọ́ ju Prime Minister àná Imran Khan sí ẹ̀wọ̀n ọlọ́dún 10. Nínú ẹ̀wọ̀n Adiala ni wọ́n ti ṣe ìkéde yìí níbi tí wọ́n fi Khan pamọ́ sí láti ìgbà tí wọ́n ti fi ọwọ́ọ ṣìkún òfin mú un nínú oṣù kẹjọ ọdún 2023. Oríṣiríṣi ẹ̀sùn ni wọ́n fi kàn án tí ó sọ wípé wọ́n ń ṣe èyí láti fi gbégi dínà ètò òṣèlúu rẹ̀. Igbákejì ààrẹ ẹgbẹ́ òṣèlú PTI, Shah Mehmood Qureshi àti aṣojú ilẹ̀ òkèèrè àná lábẹ́ ìṣèjọba Khan ni wọ́n jọ dá ẹ̀wọ̀n kan náà fún. Ìròyìn jábọ̀ wípé agbẹnusọ fún ẹgbẹ́ PTI àti alákòóso ìròyìn fún ìpínlẹ̀ náà fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀. Ìdájọ́ àwọn ọkùnrin méjèèjì ni wọ́n ní ó ní í ṣe pẹ̀lú ìwé-ẹ̀rí ìjọba kan tí àṣíríi rẹ̀ tú síta. Khan darí orílẹ̀-èdè láti ọdún 2018 títí di 2022 tí wọ́n fi fìdí ẹ̀ múlẹ̀ lẹ́yìn tí ó pàdánù àtìlẹ́yìn àwọn ológun. Khan ni ó máa ń fi gbogbo ìgbà fi ẹ̀sùn kan iléeṣẹ́ ológun wípé wọ́n ń dìtẹ̀ òun, bákan náà ni ó fi ẹ̀sùn kàn wọ́n wípé wọ́n ń gbìyànjú àti dẹ́mìí rẹ̀ légbodò. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Leadership tó jáde lónìí. Ẹgbẹ́ agbábọ́ọ̀lù ilẹ̀ Egypt ni wọ́n ti gbá kúrò nínú ìdíje African Cup of Nations tó ń lọ lọ́wọ́ pẹ̀lú wípé wọ́n pa odidi màlúù láti fi ṣe ètùtù kí wọ́n ba lè rí ẹ̀yọ́nú àwọn àgbà. Nínú ìfẹsẹ̀wọnsẹ̀ goli wòmí-gbàsíọ ni wọ́n ti ní 8-7 pẹ̀lú Democratic Republic of Congo tí ó wáyé ní ọjọ́ Àìkú. Agbẹnusọ ikọ̀ agbábọ́ọ̀lù Egypt Mohamed Mourad ni ó sọ fún akọ̀ròyìn ní ọjọ́ Ẹtì wípé ikọ̀ agbábọ́ọ̀lù pa màlúù wọ́n sì pín ẹran rẹ̀ fún àwọn aláìní ní Cairo. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Leadership tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn àsìkò yìí kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àríwísí yín ránṣẹ́, ìyẹn comment, kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.